Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Henceforth, tá bá rí ẹni tó gbé case wá sọ́dọ̀ mi, tí n bá ti rí ọ̀rọ̀ yẹn, tí mo dẹ̀ ti rí pé nǹkan tí ó máa affect mental stability anybody ni, bóyá ọkùnrin àbóbìnrin, máa escalate ẹ̀. Kí ló inform decision yìí? Ó ní tẹ bá rí kinní tí mo post lánàá, ọmọkùnrin tí ó gún yàwó ẹ̀ pẹ̀lú ṣíbí tó ṣe yàwó ẹ̀ léṣe. The atmosphere, mo wonder bí ẹ̀rín ṣe ń jáde ní atmosphere yẹn, bí ẹ̀rín ṣe ń jáde ní setting yẹn, tí ẹ̀rín ń jáde ń bẹ̀, torí mi ò mọ̀ nǹkan tó really funny, but mo rí pé ẹ̀rín ń jáde ń bẹ̀. Ó dẹ̀ jẹ́ nǹkan tó surprise me, but mo wá wò ó pé dàbí pé a lot of people, when they do things, they don't really understand the gravity of àwọn nǹkan míì tí àwọn èèyàn máa ń ṣe. Tí mo wá fi sọ pé anybody tó bá gbé ọ̀rọ̀ wá bá mi, ó jọ́kùnrin, ó jóbìnrin, tí bá ti wo ọ̀rọ̀ yẹn, àfi tó bá wá dress ẹ̀ fún mi tí ò yọ, tí ò la nínà lọ, tó bá la nínà lọ, tó bá la abuse lọ, tó bá la trauma lọ, tí mo mọ̀ pé ó máa ní emotional trauma, tí mo mọ̀ pé bóyá wọ́n abuse ẹ̀ mentally, physically and psychologically, mo máa escalate ẹ̀. One thing you don't understand is pé tí ọkùnrin bá wà nínú abusive relationship, at the end of the day, bóyá tó lọ ní mental breakdown, tó ní ó lọ ní emotional problem, hypertension, tó ní stroke, tó kú. Tí ọkùnrin bá kú, ọkọ ló kú o. Tí ọkọ obìnrin bá kú, ọkọ ló kú. Òbó obìnrin ò kú. Kò ní kóbìnrin má dóko mi. In fact, akọ ọ̀nà ọkọ ẹ̀ ni tí ò bá ti pè, tó bá sì ń ṣopá àbí kíní kan, á ọ̀nà ọkọ ẹ̀ bí pé á lọ dó okó yẹn pamọ́, but òbò òkú, á dóko mi. Tó bá dẹ̀ jẹ́ pé the same thing ló ṣẹlẹ̀ sóbìnrin, obìnrin ló kú, okó ọkùnrin ò kú, á dóbò míì. In fact, ó ṣeé ṣe kí àtìrẹ́ni tíyàwó ẹ̀ kú tí ò tó ọdún kan kó tó fẹ́ yàwó mi. Ibi tí tóbìnrin ti yàtọ̀ ní pé obìnrin á keep ẹ̀, á lọ dókò yẹn níta, kò ní mọ̀ bí. Ọkùnrin á fẹ́yàwó mi, á dẹ̀ dóbò mi fine fine. Nítorí ẹ̀ ni pé a ní láti get it into our skull and then láti understand wípé a need pé láti survive. Tá bá tiẹ̀ máa kú, a gbọ́dọ̀ kú nítorí marriage àbí nítorí ọkùnrin, àbí ká kú nítorí marriage àbí nítorí obìnrin. So henceforth, tó bá gbọ́rọ̀ wá bá mi, tí bá rí pé ó máa affect mental stability ẹ̀, tí bá rí wípé ó máa take sanity ẹ̀ away from you, I will probably escalate it. So you rather not bring it to me at all if you don't want it escalated. Wọ́n ṣe topic kan ní láìpẹ́ yìí, and topic yẹn sọ̀rọ̀ nípa ego state. Ṣe mọ̀ pé nígbà tí mo ṣe gaslighter, àwọn èèyàn ní ẹ obìnrin náà ṣe kíní kan kíní kan kíní kan. Okay, now topic yẹn sọ̀rọ̀ nípa ego state. Ó wá sọ̀rọ̀ nípa parent ego, ó sọ̀rọ̀ nípa nurturing parent and critical parent. Mo wá lọ further láti lọ ṣe research on my own. Mo wá discover pé yes, it's good to be critical, but when you are too critical or when you are hypercritical, it could be dangerous. So mo wá wò wípé okay, ẹ jẹ́ kí n relate kíní mọ́ marriage, and fortunately for me, I was able to come across hypercritical woman. So mo fẹ́ sọ attribute àwọn hypercritical woman tó jẹ́ wípé, and I'm going to talk about nurturing parents as well, or nurturing couple. Ẹ jẹ́ ká yọ parent kúrò ńbẹ̀, ká pé hypercritical couple and nurturing couple. So nísìnyí, I'm talking to both ọkùnrin àti obìnrin. Tá bá sọ pé nurturing couple, kí làwọn attribute nurturing couple or nurturing man or nurturing woman? Kí làwọn attribute critical woman or critical man? No, hypercritical man or hypercritical woman. Ẹ má jẹ́ kí n sọ pé critical, because it's good to be critical, but when you are hypercritical or you are too critical minded, then it becomes a problem. So tó bá ti ní attribute yìí nínú ilé ọkọ àsobìnrin, kó mọ̀ pé wà hypercritical, and you better start to drop it so that wàá lè ní ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀. If you look, tó bá yẹ pé o jẹ́ obìnrin tó jẹ́ pé nǹkan tó máa ń wá láti ọwọ́ ọkùnrin ni worse, pé kí worst come from a man, Mọ̀ wípé o wà hypercritical. You are o wà hypercritical. Ìwọ irú obìnrin yẹn wà hypercritical. When you are narrow minded, tó jẹ́ pé ọpọlọ ẹ ò kúrò níbi tí ẹsẹ̀ ẹ wà, o ò lè ronú outside the box, o wà hypercritical. When tó bá jẹ́ pé every time láyé ẹ kí wọ́n ṣáà máa judge ọkọ ẹ, kó máa disqualify ẹ, kó máa ṣáájú ẹlẹ́dẹ̀ ẹ̀ẹ́dẹ́ẹ̀pẹ́dẹ́, kó máa gbénú oníkun ẹ̀ mọ̀ọ́kà, kó máa read the mind ẹ̀, kí ọkọ ẹ̀ máa sọ pé nǹkan báyìí lọkọ mi ń ṣe o, nǹkan báyìí dẹ̀ ló ń ṣe, mo lè read the mind ẹ̀, ó wà hypercritical. Tí ọkọ ẹ̀ bá ń ṣe nǹkan tó mean ní sí, tí wọ́n dẹ̀ ti judge ẹ̀ pé A ló mean sẹ́ẹ̀, but C ló mean, but ó ti judge ẹ̀ pé A ni, ó wà hypercritical. Tó o bá rí nǹkan tó da nínú ọkọ ẹ̀ rárá, tó jẹ́ pé gbogbo nǹkan tó máa expect, o ò expect pé kó ṣe nǹkan rere fún ẹ, nǹkan tó burú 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 ló máa expect látọ̀dọ̀ ẹ̀, ó wà hypercritical. Tó bá ń look fún flaws ẹ̀, wípé àìda ẹ̀ ló máa ń wá, ìṣubú ẹ̀ ló máa ń wá, ibi tí ò ti dá sí, weak point ẹ̀ ló máa ń wá kó lè fi criticize ẹ̀, you are hypercritical. Tí o bá wà disapproving, tó wà controlling, tó wà rejecting, tí o kí o wà tolerant, tó dẹ̀ kí n appreciate nǹkan kékeré, o wà hypercritical. Tó bá jẹ́ pé o máa ń wá, you are a perfectionist, o máa ń wá perfection nínú èèyàn, ìwọ ò dẹ̀ mọ̀ fúnra rẹ pé o wà perfect, o fi ipò wà perfect, ẹlòmíì ò wà perfect, o wà hypercritical. Irú ìwọ obìnrin bẹ́ẹ̀ yẹn wà hypercritical. So tó o bá fún ọkùnrin ní chance láti ẹ̀ ti show goodness ara ẹ̀, tó jẹ́ wípé no, o ò expect ohun rere kó jáde látọwọ́ ẹ̀, o ò fún ní chance láti show èèyàn, o ti sáré judge gbùrùgbùrù, o wà hypercritical. Tó bá nírú àwọn qualities báyìí, wàhálà ní nínú ilé. Lọ search ara ẹ̀ wo obìnrin. Tí ọkùnrin bá wà hypercritical, kò sí nǹkan kan tó wà good enough fúnrú ọkùnrin bẹ́ẹ̀. Tí ọkùnrin bá wà hypercritical, wọn ò kí enjoy anything. Tí ọkùnrin bá wà hypercritical, wọ́n máa ń condemn ara wọn gan, wọ́n máa ń pick on ara wọn. Ẹni tó bá dẹ̀ ń pick on ara ẹ̀ á pick on èèyàn ẹlòmíì. Tí ọkùnrin bá wà hypercritical, wọn ò kí ń take compliment, wọn ò sọ thank you fún compliment because wọn ò rí nǹkan tó da nípa ara wọn. So tó bá sọ thank, tó bá compliment wọn, tó bá wọ́n bá fún wọn compliment, wọn ò ní appreciate ẹ, wọn ò dẹ̀ kí n compliment, wọn ò kí wọn fẹ́ lòmíì ní compliment. Ọkùnrin tó bá wà hypercritical, wọ́n máa ń constantly, wọ́n máa ń feel irritated ni. Ọkùnrin tó bá wà hypercritical, they complain all the time. Tí ọkùnrin bá wà hypercritical, àwọn attribute ọkùnrin tó wà hypercritical àti obìnrin tó wà hypercritical nìyẹn. Àwọn nurturing, ẹ jẹ́ ká, mi ìfẹ́ bọ́dà orí yín púpọ̀. Ẹ jẹ́ ká sọ pé part one lélẹ́yìí, hypercritical obìnrin àti hypercritical ọkùnrin. Mi ní kéèyàn má wà critical, bóyá kéèyàn má criticize àbí kéèyàn má think outside the box, but when you are too critical, when you are hypercritical, you don't see anything good in what other people are doing. So ẹ jẹ́ ká sọ lórí hypercritical lẹ́yìn, ká stop. Tí n bá tún wá padà wá, máa sọ̀rọ̀ lórí nurturing couple, nurturing parent ni, but mo ń lò fún couple, because when you have attitude of a nurturing parent or when you have attribute of nurturing couple, kò ní sí wàhálà nínú ilé tẹ́yìn méjèèjì bá ní. Ẹni tó bá ní hypercritical attitude attribute yìí, ẹ̀yin méjèèjì, nínú ọkùnrin, nínú obìnrin, àti sọ́tọkùnrin àti sọ́tobìnrin, ẹ jọ̀ọ́, ẹ lọ drop ẹ kí wàhálà má máa ṣẹlẹ̀ nínú ilé. Ìwọ ọkùnrin tó bá fẹ́ yànlè, mi ń ṣèyẹ oníbọ̀dì, mi ní kó má yànlè yọ pè lórí pípé. Mọ̀ wípé tó bá gbé lọ́lé àbí tó lọ́ gbá call àlè nínú ilé, ó máa affect mental state ìyàwó ẹ̀. Tí bá gbọ́, à escalate ẹ̀. Ìwọ obìnrin náà tó bá fẹ́ máa tọ́jọ́ ọkọ ẹ̀, má jẹ́ kí n mọ̀. O ò lè wà nínú ilé ọkọ kó rìn jáde, kó ní o fẹ́ space, kó wá fẹ́ padà wá sínú ilé gbẹ̀wù dání padà. Tí bá gbọ́rú ẹ̀, ó máa tó bá lọ bẹ́ẹ̀, á affect mental state ọkùnrin, á affect mental state ọkùnrin. Tí bá dẹ̀ gbọ́, màá escalate ẹ̀. Hypercritical ọkùnrin, àwọn náà máa ń ṣe, wọ́n máa ń fẹ́ point finger. Tó bá ń bá ìyàwó wọn jà bá, irú wọn náà máa ń nà ká sí ìyàwó wọn nímú. At every point, wọ́n máa ń fẹ́ hit ìyàwó wọn. Hypercritical ọkùnrin ni. Hypercritical ọkùnrin, àwọn ni nǹkan tó máa ń jáde lára wọn ni pé you don't, ìwọ kò gbọ́dọ̀, ìwọ kò gbọ́dọ̀, ìwọ kò gbọ́dọ̀, ìwọ kò gbọ́dọ̀, ìwọ kò gbọ́dọ̀ ló máa ń jáde nínú ẹnu hypercritical ọkùnrin. Hypercritical obìnrin, àwọn yẹn máa ń judge ọkọ wọn ni. Àwọn yìí ò kí ń fún ọkọ ní chance láti prove ara wọn. Ẹ jẹ́ ká mélé ìdání, à sọ̀rọ̀ nípa nurturing, which is the opposite of hypercritical ọkùnrin àtobìnrin àti ìwà tó nurturing couple or nurturing parent. Ẹ̀yin méjèèjì parent nìyí, so a sọ̀rọ̀ nípa nurturing couple ní next time tí bá máa sọ̀rọ̀. Ẹ má jẹ́ kó gùn jù káwọn èèyàn tún enjoy èlé. Ẹ̀yin tẹ́ fẹ́ ra lẹ̀ Danabit, ẹ pè mí sórí +44 7404851234, +44 7404851234. Ẹ má gbàgbé, ilẹ̀ Danabit ló lè ṣe. Favour Estate, 1.2 million tí Mòwe, tí Alábàtà ní Mọ́níyà, phase one is 800, phase two is 850. Tí Ìdó lẹ́gbẹ̀ẹ́ Proposed University is 650. Ẹ má gbàgbé, ẹ pè mí sórí +44 7404851234. A ti sọ̀rọ̀ lórí hypercritical woman and hypercritical man. Ìwọ tó bá ní attribute yìí, try láti drop ẹ̀. Ẹ lè ní méjèèjì kí wàhálà má ṣẹlẹ̀ nínú ilé. Tí ọkùnrin bá kú, òbò obìnrin á ṣiṣẹ́. Tí obìnrin bá kú, okó ọkùnrin á ṣiṣẹ́. Tí ọkùnrin bá kú, òbò obìnrin á ṣiṣẹ́, á ṣiṣẹ́ o. Tí ọkùnrin bá dẹ̀ kú, tí obìnrin bá kú, okó ọkùnrin á ṣiṣẹ́. Ire o. Ẹ jẹ́ ká fìyẹn sórí o. Tẹ bá dẹ̀ ti gbé ọ̀rọ̀ tó máa affect mental stability yín wá bá mi, máa escalate ẹ o. Ire o, ire o, ire gbàngbà. A sọ̀rọ̀ lórí nurturing parents part two. So eléyìí, hypercritical woman and hypercritical man part one lélẹ̀. A sọ̀rọ̀ lórí part two ní next time tí bá fẹ́ ṣe drop about. Ẹ má gbàgbé, ẹ rán mi létí, nurturing man and nurturing woman, òun la máa sọ later. Ó dàbọ̀, bye for now.